Bishop, ó di pope, ó di máàmù ni tí ò ní sọ̀rọ̀ mọ́.
Táwọn òbí ò tiẹ̀ ní mọ̀ wípé ó ń la nǹkan kọjá.
Táwọn òbí ò jẹ́ ní mọ̀ wípé ó ń la nǹkan kọjá. Torí ẹ̀ ló fi jẹ́ pé agbede tá a wà yìí, agbede ìbádọ́rẹ̀ẹ́ ni. Ayé òbí àti ọmọ, ayé yẹn ti kọjá. Pé èmi ló bí ọmọ yìí, èmi lọ̀rẹ́ ọmọ yìí ló dẹ̀ kàn, àwa ló bí, gbogbo èèyàn ló mọ̀ pé àwa la bímọ wa. But láàárín àwa àti ọmọ wa, a ti gbọ́dọ̀ di èmi lọ̀rẹ́ ẹ, ìwọ ni pàdí mi. In fact, àwọn nǹkan tá à ń ṣe, alẹ́ ọmọ wa lè ṣe ká fún wọn, ká ṣe high five fún wọn láti jẹ́ kó mọ̀ pé tó o bá ń la nǹkan kan kọjá, tó bá bá mi sọ.
Tó o bá bá mi sọ.
Ẹ̀ẹ́dẹ̀ púpọ̀ lọ́pọ̀ ìgbà, àwa tá a bá kó àwọn ọmọdé jọ náà, ká máa jẹ́ kán mọ̀. Ẹlòmíì tó bá ń kọ́ ọmọdé jọ, á máa tún fún wọn ní ẹ̀kọ́ tó tako ìbáwí. Ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ yìí pé gbogbo òbí náà ló burú, kò sóbi tí ò burú. Òbí fẹ́ ẹ fún rere náà ṣe ń bá ẹ wí. Táwọn ọmọ yìí bá dé mọ́ṣáláṣí, tán bá gbọ́ pé ẹ̀yin ọmọ, tóbi ẹ bá nà ẹ́, kó fi ṣèkà fún ẹ, ó fẹ́ràn ẹni o. Tọmọ yìí dé ṣọ́ọ̀ṣì tó gbọ́ bẹ́ẹ̀, tọmọ yìí dé iléèwé tó sọ fún ẹ pé àwọn òbí yín fẹ́ràn yín ni, tó wá dàdúgbò tó sọ pé, "Ah, Kíkẹ́ lọmọ ṣe bí wọ́n nìyẹn ń bá wí lánàá, kí ló dé tó ń rojú? Ìyá ẹ fẹ́ràn ẹni." Ọmọ yìí máa mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìbáwí kò kí ń ṣe, kò ń ṣe pé wọn ò fẹ́ràn ìkórìíra, ṣùgbọ́n ṣá ìfẹ́ ni. But nígbà tí èèyàn kan bá ti sọ pé, "Ah, ìyá ẹ ló nà ẹ báyìí, ah, àwọn abiagba leléyìí o." Tẹ́lẹ̀ náà tún ní, "Ah, èmi ò máa ń ná àwọn ọmọ mi." Tẹ́lẹ̀ táwọn ọmọ yìí dẹ̀ ń gbọ́, tá bá rí ìyá tó mú ọmọ tiẹ̀ lọ, ọmọ yẹn máa rí ìyá yẹn bí ìkà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Inú mi dùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nípa ti ilé ẹ̀kọ́. Ẹ ká wo àwọn ilé ìjọsìn. Àwọn ilé ìjọsìn ò kì í fi taratara kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ yìí. Fún àpẹẹrẹ, tí àwọn ọmọ bá rí àwọn ọmọ kéékèèké méjì tí wọ́n rìnrìn ní bèbí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn míì, olóyìnbó pè nǹkan ní condemnation, wọ́n bẹnu àtẹ́ lù ú tó yẹ kó pè wọ́n. Báwo náà ni àwọn ilé ìjọsìn yìí náà, báwo làwọn náà ṣe lè gbé e wọ̀ débi pé wọ́n mọ̀ kọ́ àwọn ọmọ yìí nǹkan tó yẹ kó? Torí pé nílé ìjọsìn míì wọ́n pè ní bí ẹni sọ̀sọkúsọ nìyẹn o, ẹ̀ ń ṣí ojú. Kódà àwọn olórí ẹ̀sìn ní àwọn àgbà, ẹ̀ ń ṣí ojú àwọn ọmọ yìí sí nǹkan tí kò yẹ kẹ́ ẹ ṣíjú wọn sí o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àwọn ọmọ yìí lè lọ dán wò lẹ́yìn tí wọ́n ọ̀dọ̀ máa takò. Ṣùgbọ́n àkóbá wo ló ń ṣe fún àwùjọ wa?
In fact, àkóbá tó ń ṣe pọ̀ ju òwe lọ. Mo rántí pé ní ìgbà kan, ọmọ kan, ọmọ yẹn ti wà ní JS3 nsìn, ó ní wàhálà nílé ìjọsìn tó ń lọ. Ṣùgbọ́n ṣá kò lè sọ fún màmá ẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀, pàápàá ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, inú kíláàsì là ń jókòó sí pẹ̀lú àwọn ọmọ. Àfi ẹni tí ò bá lákìyèsí. A wá ṣàkíyèsí ọmọ yìí pé nígbà míì á kàn fà. Nígbà tá a máa wá lọ wá bọ̀, ẹni tá a fọmọ lé lọ́wọ́, òun ló ń tún ayé ọmọ ṣe. Nígbà tí ìyá máa mọ̀, kò lè jà. Torí pé àti jẹ àti mu yìí, ọwọ́ bàbá yìí ló ti wá. Ṣé ẹ dẹ̀ mọ̀, gbọ́rọ̀ mi dẹlẹ́rù, tó bá ti ṣe tán àti gbẹ́rù ẹlẹ́rù ló gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ mọ́. Ẹni tó fẹ́ bá wọn jìjàkadì, nígbà tí ẹni ẹ, tí òbí ò bá fún yín ní consent láti take action, tẹ bá take care, ẹni yẹn kàn take care. Torí pé kò sí, nígbà tó bá sọ pé òun ò sọ bẹ́ẹ̀, kí ló fẹ́ kù? Ṣé ẹ rí àwa òbí náà, tẹ bá rántí níbi ọ̀nà kan ní Ṣàjẹ́ níbi ọdún tó kọjá, ọmọ kan tó lọ sí ẹgbẹ́ akọrin, tó ń gbé báyìí, ẹgbẹ́ akọrin lọmọ yẹn lọ o, tó fi tì mọ́nú yàrá. Tá a bá rántí ìròyìn yẹn tó lé kan, ẹ wò orú yẹn. Ó túmọ̀ sí pé àtìyá àti bàbá àtọmọ, ojú lalákàn fi ń ṣọ́rí. Àwa tá a máa ń lọ ìṣọ́ òru, gbogbo ẹbí, ẹ jẹ́ ká jókòó papọ̀. Kí ìyá kó jókòó sẹ́gbẹ̀ẹ́, kí bàbá jókòó sẹ́gbẹ̀ẹ́, káwọn ọmọ jókòó sáàárín. Tí Ṣadé bá ti fẹ́ lọ tọ̀, ìyá kó mú lọ lákọ̀ọ́kọ́. Tó bá yẹ pé Kúnlé ló fẹ́ lọ tọ̀, kí bàbá kó mú lọ.
Ṣùgbọ́n wọn ò lè sí gbogbo, wọn ò lè fi gbogbo ìgbà wẹ̀ pàlàpà pẹ̀lú àwọn ọmọ yìí.
Àfi ká bẹ̀rẹ̀ sí ní wà bẹ́ẹ̀. Torí àwọn ọ̀bàyéjẹ́, àwọn fi gbogbo ìgbà, wọn fi gbogbo ìgbà túrálẹ̀. Nígbà tí ọ̀bàyéjẹ́ ń fi ìṣẹ́jú ìṣẹ́jú tó fi ń dira pẹ̀lú ọmọ tó fẹ́ mú balẹ̀, tóbi wá sọ yí pé, "Ìwọ máa lọ, ìwọ máa lọ, ojú Olúwa ń bẹ lára rẹ."
Jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó kọjá ọ̀rọ̀ àdúrà.
Ó kọjá bẹ́ẹ̀ o. Work and pray ní Bíbélì sọ.
Torí ìdí tí mo sọ pé tó kọjá àdúrà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀sìn wọ́n wò wípé, irọ́ o, àwọn nǹkan kan wà tí wọn ò lè sọ. Kódà bó bá ká mọ́ ẹnu àwọn èèyàn, mo láǹfààní àti wà ní láti gbọ́ ìròyìn kan nígbà kan. Wọ́n mú ọkùnrin àti obìnrin yìí, ọ̀dọ́ ni wọ́n, wọn ì tí ì dàgbà púpọ̀. Ilé ẹ̀kọ́ girama ló ṣì wà, wọ́n ṣe àṣemáṣe. Ìgbà tó wá mọ́ àwọn méjèèjì, wọ́n wá kó wọn sí gbangba. Wọ́n wá dá sẹ̀ríà fún wọn ní gbangba.
Lọ́wọ́ ti dá sẹ̀ríà fún wọn gbangba yẹn, lọmọbìnrin ò ti lọ iléèwé mọ́.
Kò ní lọ.
Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìwádìí fi yé wa pé bóyá lọmọ yìí gan ò ti bí tó ọmọ kẹta. Èyí tó jẹ́ ọkùnrin, òun náà kàn ń bálé ayé ẹ̀ lọ ni. Kí ló tẹ̀lé rí sọ sílẹ̀? Ṣé àá sọ wípé lára pé wọ́n fẹ́ kọ́ wọn, àwa rò pé wọ́n ṣe kó wọn sí gbangba yẹn, ojú á tì wọ́n, wọn ò ní ṣe é mọ́. Àwọn kan sì sọ wípé a kò yẹ kó kó wọn sí gbangba. Báwo lẹ ṣe rò pé ṣẹlẹ̀? Torí irú ẹ̀ ń ṣẹlẹ̀ nílé ìjọsìn dáadáa tí àwọn pásítọ̀ àbáwọn àáfà wọn ní ẹ̀hẹ́n, ọwọ́ ti bà yín lẹ́ni, kíní kan lélẹ̀, á fi yín jófin, wọ́n sì máa pariwo ẹ̀ káàkiri fáwọn èèyàn. Kí ló yẹ kó ṣe?
Ẹ jẹ́ kí n fún wa ní ìtàn kékeré kan wà lórí ayélujára ńgbà kan. Ọmọkùnrin kan ṣe àṣemáṣe ní kíláàsì, ó jí owó. Nígbà tí tíṣà wá wá dì í, ó rí pé ọmọ yìí ló jí. Ó wá sọ wípé ẹni tó bá jí owó yìí kó wá bá òun ní kọ̀rọ̀. Ọmọ yìí dìde, ó lọ bá tíṣà yìí ní kọ̀rọ̀. Tíṣà yìí dẹ̀ wá sọ fún ọmọ yẹn pé má ever láyé ẹ ṣe irú nǹkan tó ń ṣe mọ́. Ọmọ yẹn wá ń retí kí olùkọ́ yìí kó tú un láṣìírí.
Kó dárúkọ ẹ̀ fáyé.
Ọdún kìíní lọ, ọdún kejì lọ, ọdún kẹta lọ, olùkọ́ yìí ò tú àṣírí ọmọ yìí. Ọmọ yìí wá pinnu lọ́kàn rẹ̀ pé ah, pẹ̀lú nǹkan tí olùkọ́ yìí ṣe, òun dẹ̀ máa dèèyàn gíga láti san olùkọ́ yìí lọ́jọ́. Ó wá kàwé, kò kàwé nítorí nǹkan kan o, ó kàwé nítorí pé ó fẹ́ sọjọ́ fólùkọ́ yẹn. Ó wá di èèyàn táwọn èèyàn wá rí fún. Wọn ló wá padà lọ́jọ́ yẹn, bá lọ bá olùkọ́, olùkọ́ lòun ò mọ̀ rí mọ́ o.
Ẹ̀wọ̀n pọ̀.
Ló bá ní òun lágbájá, ọmọ lágbájá ní kíláàsì báyìí tí mo jalè tẹ̀lé daṣọ àṣírí bò mí. Olùkọ́ ní ìyẹn ti lọ. Ó ní òun ṣùgbọ́n ṣé òun wá láti wá dá a lọ́lá nítorí pé ó bo òun láṣìírí ńgbà yẹn ló jẹ́ kóun lè lọ síbi gíga tóun lọ yìí. Ṣé ẹ rí ńgbà kan ayé dúdú, nínú àgbékalẹ̀ àwa aláwọ̀ dúdú, nǹkan tá à ń pè ní corporal punishment, ìjìyà tó le, ó mọ́ wa lára. Ìgbájú, ìgbámú, ìfọ́tí, ìfádìí, ìfárùn, ìgbáyà, ọwọ́ àwọn òbí wa láti bá. Bá a ṣe wá ń dàgbà, gbogbo wa ìlà jẹ́ gbà mí ń kó gbà kó lọ́wọ́ ìyá lékejì tí ò tiẹ̀ mọ ohun tó ṣe tó bá wọn tán náà ẹ.
Ọ̀rọ̀ wa bọ̀ níbi ọtí ló òun yóò tún dá.
Ọ̀ nígbà tó wá yá, ẹ wò gbà tí wọ́n ti ń sọ yí pé má nà ọmọ mi kò dénú ọlọ́mọ, ó wá bẹ̀rẹ̀ sí ní farahàn. Ó bẹ̀rẹ̀ sí ní farahàn. Ṣé ẹ rí láyé tá a bára wa yìí, níbi táyélujára dé, bọ́mọ kan ṣàṣemáṣe tẹ́ ẹ kó wọn lọ ọ̀tá, tí ẹ bá sọ àwọn ọmọ yẹn sí depression, àwọn ọmọ yẹn ò lè fojú rẹ̀ wò yìí mọ́ láyé. Àwọn ọmọ tó tán kéré sí 30 ọjọ́, àwọn ló ń fall into depression, ló ń bọ́ sínú ìrònú àròrò tán. Kò ń ṣe àwọn ọmọ tó ti lé lọ́gbọ̀n ọdún ó wà o. Ṣùgbọ́n ṣá tẹ́ ẹ bá wò ó, tá a bá kó àkójọpọ̀ ìṣirò yẹn, àárí àwọn ọmọ tó wá láti bí ọmọ ọdún 10 sí ọmọ 25, tó jẹ́ pé 25, tó máa sọ fún yín pé àwọn ń ronú àròrò tán, àwọn wà depressed.
25. Tẹ bá sì béèrè nǹkan tó ń rò lọ́kàn kọ́.
Ìbá nǹkan tí ó mú orí pípé wá ni. Kọ́mọ sọ fún yín pé ó dàbí ẹni kò bí mo, èmi ti léèyàn tó sọ fún mi bẹ́ẹ̀ rí pé mò ń rò pé àwọn òbí mi ò nífẹ̀ẹ́ mi, ẹ̀ mo nídẹ̀ẹ́ ni. Ó ní so ó jẹ́ kí n máa wà depressed. Mi mọ̀, mo fẹ́ bá a sọ̀rọ̀ bọ́ mi ìwọ̀nba tí mo bú sẹ́rìn. Ìyá ẹnu ẹ̀ ló wá ló wà depression. O ò rẹ́ gbá orí aláyẹ gbà.
Ó lè jẹ́ látàrí ohun tó ń.
Ṣé ẹ mọ̀? Mo kàn rẹ́rìn ni pé à, àwa ti jẹ aláya igba sẹ́yìn, kí ló jẹ́ depression? Àjẹ rẹ́rìn, àjẹ máa gbàdúrà kí bàbá ẹ̀ má rántí ìta lẹ́ni, torí tó bá jẹ́ láàárọ̀, wàá jẹ́ lọ́sàn-án, wàá jẹ́ lálẹ́. Depression ò dẹ̀ wọ̀. Mo ṣáwọn ọmọ yìí, ìrònú tí wọ́n yàtọ̀, Sátánì ti da nǹkan tá à ń pè ní àròrò tán ìsáyé. Torí náà, bá a bá ṣe tọ́ ọmọ A, kọ́ la ṣe máa tọ́ ọmọ B. A dẹ̀ rí pé ó ti yàtọ̀ lórí àwọn iléèwé wa, torí pé àwọn olùkọ́ wa ní òrèkóòrè là ń pe nǹkan tán tá à ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ psychology, ẹ̀kọ́ ọkàn là ń rí. Irú èmi ní ìsìn tí n bá gbọ́ludé, gbogbo ọludé tí n bá gbà, mo máa ń lọ tún ìmọ̀ mi sí lórí ẹ̀kọ́ psychology yẹn ni. Mo máa ṣe psychology of the child àti psychology of the human mind, torí pé òbí oríṣiríṣi làwọn òbí máa gbé wá, ọmọ gan oríṣiríṣi ló máa gbé wá. Èmi tí mo jólùkọ́, oríṣiríṣi wà lára tèmi náà. Mo dẹ̀ mọ bí mo ṣe gbọ́dọ̀, torí ẹ̀ ló fi jẹ́ pé a gbọ́dọ̀ máa kàwé, a gbọ́dọ̀ máa kàwé àkàkàtúnkà láti mọ̀. Ṣé wá rí tàwọn olórí ìjọ àti olórí àti ẹ̀fìlẹ̀ fi bẹ́ẹ̀, ó lójú iléèwé tẹ̀ tí máa rí tó máa kó ọmọ méjì tán ṣàṣepọ̀ síta. Àwa rí i pé ìjọba gan ti ń gbèrò pé ọmọ tó bá lóyún kó padà lọ ṣe exam.
Mo tiẹ̀ ṣì ń bọ̀ ní apá abẹ yẹn lọ́tọ̀, ṣùgbọ́n táwọn olórí ẹ̀sìn yìí ni wípé tó bá ṣẹlẹ̀ ní mọ́ṣáláṣí, bóyá lásàlátù, bóyá nínú ìjọ, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n lè ní Kó wọn jáde.
Tí mọ́ṣáláṣí tiẹ̀ ṣì dá, wọ́n á ní kán ṣe, màá rántí orúkọ tó ń pè ní Muslim, kán ṣe mini introduction fún wọn.
Àwọn ó gbà pé ẹ ti dọ́kọ àti ìyàwó.
In fact, Wọ́n máa bá wọn wí.
Ṣùgbọ́n tó bá jẹ́ ṣọ́ọ̀ṣì, wọn ò kó wọn síta ni.
Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀, torí ẹ̀ làwọn ọmọ wa ṣe ń ṣẹ́yìn, torí wọ́n fẹ́ ṣègbéyàwó aláṣọ mímọ́. Ta ló wá sọ fún wọn pé ẹni wọ white ló ṣègbéyàwó?
Pé inú ẹ̀ mọ́.
Gbénú ẹ̀ mọ́. A rí i pé àwọn òbí kan wà, láì tí ò jẹ́ pé ọmọ wọn lóyún gan, wọn ò ṣèyàwó wájú ìjọ mọ́. Ká ń bọ̀ torí ẹni ọmọ tá a wá ń sọ fún pé tí ò bá ṣèyàwó, gbogbo nǹkan táwọn òbí máa ń sọ fáwọn ọmọ yìí gan nígbà míì láyé ìgbà yẹn, ìgbà yẹn ló bá lọ, kò bá gbà yìí mú mọ́. A gbọ́dọ̀ encourage wọn, tá à ń pè ní ká máa fún wọn ní Gbà wọ́n níyànjú lóòótọ́ ni, ṣùgbọ́n ṣá ti gbọ́dọ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́.
Ẹ máa gbà wọ́n níyànjú.
Ẹ̀kọ́ rèé, ẹgba rèé. Ṣé wá rí ẹgba yẹn, olóyìnbó ò tiẹ̀ fẹ́ mọ́. Ẹ̀kọ́ rèé, ọ̀rọ̀ rèé. Ṣé ẹ mọ̀ kọ́rọ̀ rèé làwọn ọmọ èkìtì wọn kórìíra jù? Ẹ bá ti ń nù wọn lẹ́kọ̀ọ́, ẹ máa nù wọn lọ́rọ̀. Ẹ bá ti ń nù wọn lẹ́kọ̀ọ́, ẹ bá tún wá nù wọn lọ́rọ̀ tán, ẹ tún fi kóòkì lé débi pé ọmọ yẹn ò ní rò tán. Nígbà kan ó ṣiṣẹ́, gbogbo òbí ló fẹ́ kọ́mọ òun wọṣọ white kó wá síwájú ìjọ bọ̀. Nígbà táwọn òbí ti ń rí itú táwọn ọmọ wọn ń pa lábẹ́ wọn, pé ọmọ mi àti ṣàṣemáṣe á lóyún, kàkà káwọn tètè gbà á kán jẹ́ kó bímọ ẹ̀, òun ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìgbésí ayé ti bàjẹ́, ó ti ṣẹ́yún, ó ti ṣẹ́tọ̀ lámọ̀.
Látàrí wípé tó bá lóyún
Torí pé ó fẹ́ ṣe, ó fẹ́ kò ní lè sọ. Torí náà adé rí pé àwọn ilé ìjọsìn wa gan ti ń gbọ̀n. Tán bá ti rọ́mọ tó lóyún, wọ́n á sọ fún màmá wọn pé mú wá vestry ká bless wọn, torí pé wọ́n rí pé a ti ń sọ àwọn ọmọ wa nù. Àwọn ọmọ wọn ò tẹ wà nílọ ṣọ́ọ̀ṣì, wọn ò ní lọ mọ́ṣáláṣí mọ́.
Wọ́n sì mọ gbégbé Mọ́ṣáláṣí lẹ ti rẹ́ni tó ṣàṣìṣe, ṣọ́ọ̀ṣì lẹ ti rẹ́ni tó ṣàṣìṣe.
Àwọn kan máa gbégbé ayé wọn, wọ́n á dẹ̀ máa bímọ sí. Tọ́ bá wá tún wá lówó lọ́wọ́, tọ́lọ́run bá wá ṣe tó gbé burújí ẹ̀dẹ́ fún wọn, wọ́n á tún wá wá síbi tẹ́ ẹ ti yẹ̀yẹ́ wọn yẹn, wọ́n á tún wá náwó ọwọ́ wọn fún yín.
Kódà ṣọ́ọ̀ṣì ò fún wọn lẹ́tà gan-an, mọ́ṣáláṣí
Wọ́n á tún wá náwó ọwọ́ wọn fún yín pé àwọn ọmọ nfa ọmọ òkúta tọ́mọ̀ lẹ́yìn kọ̀ sílẹ̀, òun ló di igi àràbà yìí o.
Ṣùgbọ́n ìyá wa, ibi tẹ́ ẹ gbọ́rọ̀ dé yẹn, ẹ mọ̀ bí ẹ rí pé ọ̀rọ̀ yẹn kẹnu ní topic tá à ń yẹ̀ wò lónìí. A ti rí wípé lára àwọn obìnrin kan náà wà tó jẹ́ pé bí ọmọ wọn bá lóyún, bóyá bí ọmọ ọdún 13 àbí ọmọ ọdún 14, bó bá wá fẹ́ ṣèkómọ, wọn ò fi lé pọtí. Ẹlòmíì ò pẹgbẹ́, yóò pẹgbẹ́ tí wọ́n ta tẹ́ǹtì, tí wọ́n bó tiẹ̀ gbọ́ kan tó ṣẹlẹ̀ ní apá àbìkan ní ìpínlẹ̀ Ògùn. Kódà bàbá ọmọkùnrin yìí pẹran, wọ́n tẹ wọ́n pẹran súná, wọ́n raṣọ tuntun, wọ́n ta tẹ́ǹtì, sọ̀rẹ́dẹ́gbẹ́, wọ́n polórin. Ọmọbìnrin yóò sì ju ọmọ ọdún 13 lọ. Kí ló ń tẹ̀lé rí sọ sílẹ̀? Ṣé àwọn encourage ẹ ní àbí iṣẹ́ wà yìí dáa tó?
Àbí kán pẹran súná.
Ẹ àwọn ń pẹgbẹ́.
Ibi tá a jáde dé làwọn dé o. Ẹ rí i pé àárín àwọn tó ti ń ṣẹlẹ̀, ìpele mẹ́ta ni àwọn olóyìnbó sọ yìí pé social life wa wà, social strata. A ní the upper class, the middle class and the lower class. Ìpele tó ga jùlọ, ìyẹn ni àwọn èèyàn jàǹkànjàǹkàn. Ìpele àárín, kòlàkòṣagbe, àti ìpele kẹta tó jẹ́ tàwọn tálíkà. Ẹ rí i pé tí olówó bá ṣe nǹkan, tọmọ ẹ̀ bá ṣàṣemáṣe, á fẹ́ ràgà bò ó, á fẹ́ fọwọ́ bò ó. Nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ń ṣe tó ń jẹ́ atrocity, wọ́n á fẹ́ bò ó mọ́lẹ̀, wọn ò ní fẹ́ kí nǹkan ta ẹ̀gbin kó ta lé àwọn ọmọ wọn. Ṣé wá rí middle class, àwa la dín òfin mú pé mo fẹ́ kó o ṣe lọ́nà tó yẹ kó tọ̀, àwa là ń tẹ̀lé protocol. Mo fẹ́ kó gba ọ̀nà tó tọ́, mi ò fẹ́ kó o dójú tì mí, mo fẹ́ kí àwọn ẹgbẹ́ mi kọ́ mọ̀ pé mi náà tọ́ ọmọ. Ṣé wá rí the last class, àwọn yẹn ọmọ mi wà ní àwọn yẹn gba ibi tí Ọlọ́run dá wọn sí, wọ́n dẹ̀ mú inú dídùn àti ayọ̀ bá ara wọn ń bẹ̀ náà. Ṣó wáá dáa tó àbí ò dáa? Ibi ìpele tólúkálùkù bá ti bá rẹ̀. Bàbá tọmọ ẹ̀ tó bímọ kan ṣo, tọmọ ẹ̀ dẹ̀ tètè bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ fún, tó ń filé pọtí, tó ń fọ̀nà roka, tí ẹ̀ yé, tí ẹ̀ yé, ó mọ̀ pé òun ò kákùnrún ẹyọ kan ì máa bí sùn á bí wàlẹ̀ fóun. Ṣó wàá tọ̀nà àbí ò tọ̀nà? Tí ẹ̀ yé. A lè gbẹ́gi dé nǹkan tí ẹnì kankan bá ṣe tó fi dùn ara ẹ̀ nú pé ó dáa tàbí ò dáa. Ṣùgbọ́n ṣá, ìgbédè wọn tí àwọn olóyìnbó pè ní social class ló máa ń determine bá a ṣe fẹ́ kígi wó sí àbí irú ìgbésẹ̀ tá a gbé nígbà tí igi wó tán.
Nígbà tí igi wó tán, ẹ jẹ́ ká tún wá bójú wo Àwọn kan náà, gẹ́gẹ́ bí àwọn kíláàsì tẹ́ ẹ pín wá sí yìí, tí wọ́n bá gbọ́ gẹ́gẹ́ bí òbí wípé ọmọ àwọn lóyún tàbí ọmọ àwọn fúnyàn lóyún, pàápàá jùlọ káàtẹ̀ ló tọ́ ọmọ obìnrin, wípé ọmọ àwọn lóyún, ohun tẹ́ ẹ mọ́ gbọ́ lẹ́nu bàbá lọ́pọ̀lọpọ̀ ọgbà ni wípé kó gbogbo ẹrù ẹ Kó bọ́ta nu ilé mi.
Kò bọ́ta.
Kódà àwọn ìwádìí fi yé wa wípé àwọn ìyàwó òbínú dá wọn sáà kan, tó bá yá wọn padà pé ọmọ mi irọ́, wọn á padà sẹ́yìn. Ṣùgbọ́n ọkùnrin mi ò jẹ́ pé ìwọ ọmọ yìí, mi ò fẹ́ rí ẹ mọ́nu lé yìí. Látàrí ẹ̀, wọn ò ní sanwó ẹ̀kọ́ ẹ̀ mọ́. Ohun tó ní ṣe pẹ̀lú tiẹ̀, ó lè wá jẹ́ ìyá yìí ni ó wà ibì kan lọ fi sí. Kí ló tẹ́ ẹ ní sọ sí àwọn ọkùnrin náà tó ń wúrò wà báyìí?
Mo fẹ́ òun náà mo ṣe sọ pé nígbà tí ayé dúdú tó pátápátá la rò bí ọ̀nà tó dáa ni, tí wọ́n bá ṣàṣemáṣe kátánù.
Kátánù.
Tá a bá wò, púpọ̀ nínú àwọn èèyàn tí Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ sókè, ọlọ́mọ kan wà nínú wọn. Mo gbọ́ ìtàn ẹnìkan, ìgbà tó wà níléèwé girama ló lóyún. Ó wá dàgbà, ó lọ sí yunifásitì, ó ṣèyàwó. Nígbà tó máa wá fẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ náà fẹ́, ó bí ọmọ kan nígbà tó wà níléèwé girama. Àwọn méjèèjì bá fẹ́ra wọn. Àṣetọ́nà nǹkan mọ́ àwọn méjèèjì ni ìyàwó òbí mi nílé ọkùnrin yẹn. Ọkùnrin kò fún ìyàwó ẹ̀ lóyún títí táwọn méjèèjì fi dàgbà. Àwọn ọmọ tó wà lọ́wọ́ wọn yìí làwọn méjèèjì wojú títí táwọn méjèèjì fi wọ́ káàlẹ̀. Bí ọ̀yàn ṣe máa rìnrìn àjò ẹ̀ láyé, nígbà táyé dúdú la máa ń mú gbogbo kókókó bọ̀. Nígbà tá a ti wá rí i pé onílé elékejì náà ọmọ ẹ̀ lóyún, àgbọ̀n nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí àwa mẹ́rin bá ń gbélé, tí A, ìyẹn arákùnrin tó ń gbé A, tọmọ tí ẹ̀ bá lóyún, á pè ní B, D, ẹ wá bá mi dá sí o.
Ẹ wá bá mi bá wí.
Nígbà tí B náà lóyún, ó pe C, D, A, ẹ wá bá mi dá sí i. Nígbà tí D wá ṣe bẹ́ẹ̀, wọ́n rí pọ́mọ yẹn ṣe pọ̀ gbọ́n kankan. A náà tún wá ṣe tiẹ̀ wá burú jáì. Wọ́n rí pọ́mọ tó bí, wọ́n gbà á, wọ́n dá ìyá padà sílé ìwé. Ṣé ẹ̀dẹ̀ rántí pé àwọn èèyàn náà wá bá A àti B náà wá bá wọn dá sọ̀rọ̀ nílé ẹ̀kọ́ wọn? Àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí ní ràròjinlẹ̀ yìí pé ọlọ́mọ kan ò ń ṣàrùn, ìyẹn ò ní kó má débi àṣeyọrí tó bá rí ìrànlọ́wọ́ àti ìfẹ́. Lóòótọ́, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé nǹkan ṣe ò dáa.
Kódà tó bá tiẹ̀ lóyún, tó bá jẹ́ secondary school náà ni, kì í ṣe pé á ta wọ́n.
A gbọ́dọ̀ ta wọ́n nù mọ́, torí pé tí mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú kan tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́, ọmọbìnrin yẹn lóyún, bàbá ẹ̀ gbà á, bàbá ẹ̀ ò tiẹ̀ fi bẹ́ẹ̀ là ń pata. Kò tó pẹ́, ọmọ yẹn ò tí ì dọ̀dún kan ló tún lóyún kejì fọkùnrin ọ̀tọ̀.
Ó tún ní mí.
Ṣé ẹ mọ̀, bàbá yẹn tún torí jọ́ ọmọbìnrin kan tí bàbá yẹn bí náà, ọmọ márùn-ún, ó tún gbà á. Nígbà tó máa bí kẹta, èmi gan mo sọ fáwọn èèyàn pé bàbá yìí gan ló ń ba ayé ọmọ ẹ̀ jẹ́, pé àká ló ti fi kó ti fi kó ti fi Kó ti fi wọn, kó ti jẹ́ kó mọ̀ ìpè tó ṣe lákòókò ò dáa.
Ó ti fọwọ́ pa mú.
Bọ́ ọmọ yẹn náà ni ò láròjinlẹ̀, ọmọ yẹn ló yọ ọmọ kọ́ mọ. Tí wọ́n bá gbà á nínú ìfẹ́, kò lè yẹ kó wá mú ojú wọn, kó tẹ ojú wọn mọ́lẹ̀. Tí àwa ọmọ náà, tá a bá ṣàṣìṣe, ẹ jẹ́ ká open up, ká sọ fáwọn òbí wa. Wọ́n á bínú, wọ́n lẹ́tọ̀ọ́ láti bínú. Àá ẹ̀hún ẹran lára ọmọ lọ rà lọ́jà kí wàá nígbà tádélé lórí. Òbí lẹ́tọ̀ọ́ láti bínú, ṣùgbọ́n ṣáká wo òbí náà, ká má ṣe ṣẹ̀. Ẹ jẹ́ ká bínú, ká bá wọn wí, ká má ṣe pè fún wọn. Torí ọmọ tá a wá bá wí, tá a sọ fún un pé ó báyìí ló máa ṣòfò dànù ni. Tó bá bímọ tán, tó àtọmọ àti ìyá bá kú, ta ló ṣòfò? Ìyá yẹn ni.
Ìyá yẹn ni.
Ṣùgbọ́n ṣá láàrin yẹn, ká bínú, ká jẹ́ kó mọ̀ ládùúgbò bí mo ṣe náwó lé ẹ lórí tó ní tí mo dẹ̀ ń retí kọ́ yìí, kọ́mọ yẹn mọ̀, kó fi ẹ̀ẹ́dùn wa.
Ní.
Lẹ́yìn yẹn, ká má sọ òdì ọ̀rọ̀ sí o, torí òdì ọ̀rọ̀ yẹn, àwọn yẹn máa dì mú ni.
Ká tún máa tọ́ wọn sọ́nà ló kúkú.
Ká máa tọ́ wọn sọ́nà.
Ẹ wo ìkànnì Alẹ́ Amóye TV Land Radio náà láṣẹ wá ẹ̀jẹ̀ àdókè lọ́rùn kí a kò náà mọ̀ kan tá à ń ta. Tá a bá dé apá àbìkan náà wà tí mo tún fẹ́ kásáré mẹ́sẹ̀ dé nípa àwọn obìnrin tí wọn kì í náání ọmọ, látàrí pé kódà ìyá mi ò mọ múra lójú ọmọ, kò kà fún nǹkan tó burú. Ọmọ gbọ́ ọkọ̀ ọmọ ọdún mélòó náà ni ó sì kéré, kí ló mọ̀? Obìnrin míì, kò sí nǹkan tí ò lè ṣe lójú ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ rán ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ ọ̀rẹ́kùnrin ẹ̀, kò rí nǹkan tó burú ń bẹ̀. Gbangba gbangba náà ni ó ṣe tẹ̀rín tọ̀yàyà náà, ọmọ náà dẹ̀ lọ, á dẹ̀ dé. Ẹ wo, ẹ já sáré polówó ọjà, tá a bá dé, àwa gbọ́dọ̀ àwọn sáwọn béèrè yìí.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Àlẹ́ Amòye TV Land Radio náà láṣùwà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tí a ti ń wò àwọn kan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ ọ̀dọ́kùnrin wa àti ọ̀dọ́bìnrin láwùjọ àti ipa tí àwọn òbí náà, tí àwọn òbí ń kó. Tí ẹ bá gbàgbé, a bẹ̀rẹ̀ nípa ẹ̀kọ́ ìbálòpọ̀, ìgbà wo gan ló yẹ ká máa kọ́ àwọn ọmọ ẹ ló wá mú ìbéèrè tí mo bẹ̀rẹ̀ kó tó di wípé a lọ sókè lọ́hùn pé àwọn òbí míì wọn á múra lójú ọmọ wọn ló sì kéré, kí ló mọ̀, eléyìí ò mọ̀ kankan, ọmọ ọdún 3 kí ló eléyìí mọ̀, kò mọ̀ kankan. Kódà ẹlòmíì ó kó ọmọkùnrin àtọmọbìnrin, wọ́n lè ti tọ́mọ ọdún márùn márùn, ó dà wọ́n síbi ilé ìwẹ̀ kan náà. Àwọn ewu wo ló wà níbẹ̀, àbí kò sí nǹkan tó burú bẹ́ẹ̀?
Ewu pọ̀ ń bẹ̀. Nígbà kan ni ayé dòbírípò tí ọmọbìnrin gbé pátá kiri, tí ọmọkùnrin náà gbé pátá kiri. Nígbà yẹn ni àwọn ọmọdé ò tí ì mọ ohun tí ẹ̀yà ara wọn jẹ́. Ọmọ tó ti pé ọdún 12, wọ́n jọ ń wẹ̀ ní òjò. Nígbà yẹn, èrò tó wà lọ́kàn wọn kò ń ṣe èrò láti mọ ohun tó wà lára wọn. But ayé ti yí, in fact, ó ti yí gan. Ọmọ kékeré ó lè dárúkọ ẹ̀yà. Mo lọ́mọ kékeré kan lọ́wọ́, ọmọ ọdún 2 àti díẹ̀, ó lè dárúkọ ẹ̀yà ara ẹ̀. Nígbà tó ọmọ ọdún jẹ́ púpọ̀ náà, ọmọ wa la jẹ́ kọ́ ètò ìbẹ̀rẹ̀ iléèwé. Nǹkan dẹ̀ máa kọ́ wọn lẹ́yìn tó bá kọ́ wọn lábídí, tó kọ́ wọn ní wàló kan, máa kọ́ wọn ní ẹ̀yà ara wọn. Àwọn ọmọ yìí ti dá ẹ̀yà ara wọn. Ó wà lára ohun tó ń fà á tẹ́lòmíì fi ń bá ọmọ kékeré ní àjọṣepọ̀, ní àgbà, lọ́kùnrin àti lóbìnrin. Wíwò tó ń wo ìyá ẹ̀ lórí ìdúró, tó bá dé stage kan, ó máa máa mú kinní kan tó lóyìnbó ń pè ní arousal. Ó máa máa mú iṣẹ́ mọ̀ naturally láì fi nǹkan kéèyàn kàn wò ó, kó wá jẹ́ pé àwòrán kan ló ń wò lójoojúmọ́.
Yóò ti fojú káṣọ kúrò lára ẹ̀.
O ò ráwòrán mi, o ò wo àwòrán Jésù, o ò wo àwòrán jagunjagun. Àwòrán tó ń wò ní àwòrán ẹni tó ń bọ́ra sílẹ̀ tó wò tán látòkè délẹ̀ lójoojúmọ́. Tó bá yá, àwòrán yẹn á bọ́ sínú omi. Kò sí báyìí fẹ́ ṣe. Ọlọ́run fún wa ní ọpọlọ kó fi lè retain nǹkan ni, kó gba nǹkan dúró. Tí a bá wá sẹ́ńsọ̀ ọpọlọ wa, ká fi òdiwọ̀n sí nǹkan tá a fẹ́ kó rí, ohun tá a bá kó síbẹ̀ lọ́pọlọ wa máa gbà mọ́ra. Ó léwu gan ká kó àwọn ọmọ wọn pọ̀, kó máa ká òbí, ká máa bọ́ra lójú òbí, ká tún wá fi àwọn ọmọ ẹlòmíín gbé ilé tí ò láyè púpọ̀.
Àwọn kan, ọkọ àtìyàwó mi ń gbénu yàrá kan.
Yàrá kan, àdẹ̀lẹ̀ nìkan torí pé wọ́n máa ṣe kán lọ gba Bedroom taragbára wọn ò ká. Ṣùgbọ́n ṣá, a lè lajú wálẹ̀. Òun ni Yorùbá tún fi sọ wípé ojú lalákàn fi ń ṣọ́rí. Irú bàbá bẹ́ẹ̀ àti ìyá bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ nínú yàrá yẹn. Nígbà kan, ojú dí, ọmọ ń sùn fọnfọnfọn. Àwọn ọmọ yìí ò sùn fọnfọnfọn.
Bọ́ bá gbọ́ kù kẹrin, Wọ́n gbórí òkè.
bí nǹkan ṣe fẹ́. Ẹnìkan lọ́dún kan, in fact, ó sọ bí ẹ̀rín. Gbogbo wa fi rẹ́rìn-ín bọ̀. Nígbà mo ṣe tán, mo padà lọ bá a. Ó lóun àtọkọ òun, bí ọkọ ṣe bọ́ sókè ẹ̀ báyìí, aṣọ wọn ti jí. Ọmọ jí, ó wá jókòó, kò lọ ibì kankan, wọ́n ìbẹ̀rẹ̀
Ẹ mọ̀ wọ́n àkí ló wá jẹ̀bi kí.
Ṣé ẹ mọ̀, wọ́n ì tí ì bẹ̀rẹ̀ nǹkan kan o. Ṣé ní bí ọmọ yẹn ṣe yí, kí ni yẹn kàn sọ fún ọkọ pé kó Ló bá rí ọmọ, ó kàn jókòó, ó dẹ̀ jókòó, ó dẹ̀ ń wò wọ́n báyìí, ó dẹ̀ jókòó kàn wò ní tiẹ̀ báyìí.
Kó wẹ̀yìn.
Ẹ imagine ká ní wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹ̀. Ó máa wà ní memory ọmọ yẹn for life ni. So àwa tá a bá ń gbé yàrá kan, ẹ jẹ́ á dìgbà sí i. Kò sí ní tá a fẹ́ ṣe o. Torí àwọn ọmọ yìí, torí wọ́n á bà wá lójú jẹ́. Torí ẹ̀ lẹ ṣe máa rí ọmọ kékeré ọ̀jẹ̀wẹ́wẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nursery tá a máa sọ fún akẹgbẹ́ ẹ̀ pé máa bọ̀, máa bọ̀. Ẹ ò, ìwọ, èmi ni daddy, ìwọ ni mummy, gbogbo wa la ṣeré daddy àti mummy, ṣùgbọ́n ṣáà wo ò ṣe débẹ̀ yẹn. A ṣeré kí daddy káṣọ, kí mummy káṣọ. Torí àwọn rí gangan pé daddy ń káṣọ, mummy ń káṣọ, òun làwọn ṣe ń ṣe. Torí náà a gbọ́dọ̀ ṣe àkíyèsí gan. Then kí bàbá àti ọmọ máa wẹ̀ ní balùwẹ̀ kan náà, ó léwu. Nínú àwòrán kan ó jáde lórí kìíní ìgbà kan, bàbá kan sùn, wọ́n wá fi àwòrán ọmọ tó sùn lé láyà tó kásẹ̀ bọ inú itan ẹ̀, tí bàbá yẹn ka ẹsẹ̀ kan lérí ọmọ yẹn, wọ́n fi hàn wá, ọmọ kékeré ni. Ẹni yẹn wá béèrè lórí ayélujára pé ewu lówó ló wà níbẹ̀. Gbogbo èèyàn ló sọ fún un pé ewu kọ́, iná ló wà nínú nǹkan yẹn. Torí tó bá yá, ṣé àwọn ọmọ yìí náà wọ́n ní nǹkan tá à ń pè ní feelings. Tó bá wá yá, kò sí báyìí fẹ́ ṣe, human ni wá, èèyàn ni wá, kì í ṣe ẹranko kan ṣe ń léra wọn kiri. Ẹranko, ẹ ṣàkíyèsí ẹdìyẹ, tẹ́dìyẹ bá ń lé ẹdìyẹ kan, tó bá rí ẹdìyẹ mi, kí ló dé tí ò ṣe gba tẹ̀lé ẹdìyẹ yẹn náà?
Èyí tó ń lé yẹn
Èyí tó ń lé yẹn náà ló máa jẹ, àfi kẹ́kọ̀ọ́ kí àgbo ẹ̀ kó dá ẹdìyẹ yẹn. Bẹ́ẹ̀ náà ni nǹkan tá à ń pè ní ọkàn yìí, tí nǹkan yẹn bá ti bọ́ sínú ọkàn, ohun tó ṣáà wà lẹ́yìn orò tóró fi ń ké yẹn, àfi kọ́kọ́ ń bọ̀. Torí náà làwọn òbí gbọ́dọ̀ ṣàkíyèsí. Ẹ wá rí àwa obìnrin tí ìyà ń jẹ wá nílé ọkọ, tá a rò bóyá ìyà yẹn ó ti fẹ́ jẹ wá kú, tá a wá fọmọ́lẹ̀ tá a lọ, tàbí tá a kọ́ ọmọ lọ fẹ́ ọkọ míì, à ń ṣí àwọn ọmọ yìí sínú ewu ni o. À ń ṣí àwọn ọmọ yìí sínú ewu ni. Ọkùnrin míì dáa, gbogbo àwọn ọkùnrin wa kọ́ ni ò dáa. Àwọn èṣù ọkùnrin náà bà àwọn ọkùnrin gidi jẹ́. Èmi ti rí bàbá kan tó jẹ́ pé aṣọ tí ọmọ ẹ̀ ń wọ̀ títí ọmọ yẹn fi jáde primary 6, bàbá yìí ló ń fọ̀ tó ń lọ̀. Bẹ́ẹ̀ ni, ó máa lọ aṣọ ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ń lo aṣọ mẹ́rin nínú ọ̀sẹ̀ kan, ó dẹ̀ máa lọ̀. Tó ọjọ́ Friday nìkan ni ọmọ yẹn ò kí ń wọṣọ tuntun, ló máa wọṣọ tó wọ̀ ní Thursday wá. Ó dẹ̀ máa lọ gbogbo aṣọ yìí tí ọmọ yẹn fi jáde ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kẹfà. Gbogbo ìwé ọmọ yẹn, ó máa fi èpo sí ẹ̀yìn ẹ̀. Tó bá rí ibì kan tí tíṣà ti fàlà, ó máa wá sílé ìwé nítorí ẹ̀. Bàbá nìyẹn. Bàbá yẹn ò lè ronú pé òun fẹ́ bá àwọn ọmọ yẹn ní nǹkan pọ̀, torí bàbá yẹn mọ ogún tó ń gbé lé wọn lọ́wọ́. Àwọn tó dẹ̀ ń ṣe náà, kì í ṣe pé àwọn náà rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn òwòkuwò, ìríkúrìí, ìsọkúsọ, ìṣekúṣe tó ti sodo sínú ọkàn wọn, òun ló ń gbé kiní yìí wá. Then obìnrin náà, àwọn obìnrin náà a gbọ́dọ̀ wà very careful, a gbọ́dọ̀ ṣàkíyèsí gan. Àwọn ọkùnrin kan wà, àwa náà mọ̀ pé olójú kò mú òlọ ni, kò ṣe é fi sára kú ni, kò lè lọ lójú kan. Àwa kó ọmọ lẹ̀, a lọ oṣù 2, a lá lọ ibì kan. Tá a mọ̀, pàápàá tó jẹ́ ọmọ tá a kọ́kọ́ bí síbì kan, tí bàbá ò lè jèrè ẹ̀, tí ó ṣe pé èrè kan wà lára bàbá tó fẹ́ jẹ, tó dẹ̀ ń ṣẹ́ bí.
Wọ́n gbọ́mọ yìí wá fẹ́ ni.
Wọ́n gbọ́mọ yìí wá fẹ́ ni. Torí náà, obìnrin àfi ká forí rọ̀ o. Yàtọ̀ sí tó bá ti, tí olóyìnbó tó bá débì kan tí olóyìnbó ń pè ní toxic, tí apá pin, tí a lè gbà mọ́, tó ti di gbàásgbòós, tá a bá máa lọ, àwọn ọmọ wa a gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Ìyá mi àdè, wàhálà wọlé. Tó bá wá jẹ́ ọmọ mi náà la wá bí, la wá kó wọn lọ síbòmíì, tọ́lọ́run bá wá ṣe tá a lè mára dúró mọ́, tá a tún fẹ́ ẹlòmíì. Ojú lalákàn fi ń ṣọ́rí o. Ọkọ ni, ọkọ tiwa ni, kò kí ń ṣe bàbá àwọn ọmọ yẹn. Àwa la fẹ́.
Kò sí ohun tó so wọ́n pọ̀.
Kò sí ohun tó so wọ́n pọ̀. Ọ̀n wà, family gẹ́gẹ́ bí olóyìnbó, ó ní wọ́n tán pẹ̀lú ẹ̀jẹ̀ tàbí ìgbéyàwó.
Ṣùgbọ́n kò sẹ́jẹ̀, nǹkan kan tó so wọ́n pọ̀.
kò sí ẹ̀jẹ̀, Kò sí ìgbéyàwó tó so wọ́n pọ̀. So tó bá dẹ̀ ti jẹ́ pé aláràǹbàdà ọkùnrin ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, definitely fúnra ara wa, òun la kó ẹran lọ fólógbò. Á dẹ̀ máa mú jẹ ni, àáfà tá a bá tún wá jẹ́ nìkan tó jẹ́ pé a fẹ́ràn ọkọ wa ju àwọn ọmọ wa lọ. Ṣé wọn báwọn obìnrin kan wà bẹ́ẹ̀ ń tó ba ìgbésí ayé àwọn ọmọbìnrin kan jẹ́ nìyẹn. Wọ́n pariwo, ìyá wọn ò gbà.
Òun lẹlòmíì yìí ó dàbí ìkà tí n bá ń wò lórí ẹ̀rọ máwòmáwòrán, tọmọ ọ̀dọ̀ ń sọ fún ọ̀gá obìnrin pé, tọmọ obìnrin yẹn dẹ̀ máa sọ pé ọkọ mi ò lè ṣe bẹ́ẹ̀. Mo wo eré kan láìpẹ́ yìí, ọmọkùnrin yẹn, gbogbo ohun tó bá ti wọnú ilé wọn, àfi kó bá wọn láyé jẹ́. Kò wá ní bá wọn láyé jẹ́ ni kó máa gbèrú wọn látẹ̀yìn yẹn, tá à ń pè ní fipábánilòpọ̀. Àbúrò ọmọbìnrin yìí wá, àbúrò ọkùnrin yẹn wá wálé. Ọkùnrin yìí wá ṣe ọmọbìnrin yìí sọ fún un, ó ní kó máa kó lọ, kóun ló níranù, ọkọ òun ń ṣe oníṣekúṣe. Àbúrò tiẹ̀ gangan, ọmọ ìyá ẹ̀ wá wálé. Ọkọ wa kò tiẹ̀ wá ṣe yàkàyàkà nìkan, ó ṣe báṣubàṣu, ó ba gbogbo ọ̀nà jẹ́ fún un. Ẹ̀gbọ́n wa ṣe tán, wá lóun fẹ́ lọ fọlọ́pàá. Ọkọ bá sọ fún un pé ọlọ́pàá wo? Ṣáwọn tóun ti ń ṣe fún tóun kọ́ bá wọn yẹn, wọn ń ṣe èèyàn ni? Àbí kájọ máa ṣe lọ bẹ́ẹ̀? Ọmọbìnrin yẹn wá pa ọkọ ẹ̀. Ó padà sí ilé. Àwọn èèyàn wá sọ fún un pé nígbà tó ti ń ṣe, ṣe bó ń bò, ẹ má jẹ́ ká bò ó mọ́ra. À ń ti ilé ẹjọ́ dé ká jàre, lóòótọ́ ni ká ṣọ̀rẹ́. Ṣùgbọ́n ṣé ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí ṣe pàtàkì sí wa? Kò sí bá a ṣe lè pẹ́ tó láyé, kò sẹ́ni tó gbàdúrà pé kọ́mọ ṣáájú òun lọ. Ìwà irú ọ̀la wo la wá pèsè sílẹ̀ fáwọn ọmọ wa tán sọ fún wa yìí pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ láàrin mi àti bàá mi, tá a wá sọ fún pé gbẹ́nu ẹ̀ sọ̀hún, ìsọkúsọ ló ń sọ wọ́n, àwọn obìnrin nìyẹn.
Kódà kó má tiẹ̀ tí ì sọ.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún, gbẹ́nu ẹ̀ sọ̀hún. Ta ló sọ fún pé gbẹ́nu ẹ̀ sọ̀hún? Kí ló dé tá a fi mú fílẹ̀? Bí àṣà obìnrin kan tó sọ nínú ètò kan nígbà kan, tọmọ ẹ̀ sọ fún un tó ṣe bẹ́ẹ̀ nípò òun ò gbọ́, tó wá finú fílẹ̀, nígbò ká ọkọ ẹ̀ ló bá lọ kó àwọn èrò jọ kan wá, kò tí ẹ̀ sọ, kó pariwo ee ará àdúgbò, ó lọ kó àwọn èrò ní kọ́ṣà lóhun òun ọgbà tó lè wọlé. Nígbà àwọn èèyàn dẹ̀ máa ṣílẹ̀kùn lọ́rí pé ó lè kọ bàbá ọmọ ló fi ṣú ọmọ jẹ. Ṣé ẹ̀rí kóbìnrin yẹn gbé gbọ̀nà ẹ̀rù, ó lè lòún pè torí òun obìnrin ọkọ òun ò sí ilé ni. So fúnra rẹ̀ òun kọ́ ló fẹ́ jẹ́ ọkọ ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, fúnra ọkọ ẹ̀ ló ti ara ẹ̀ lọ́lọ́. Ṣé ẹ mọ̀ oríṣiríṣi ọgbọ́n wà tá a lè fi mú un. Àwọn obìnrin la létè jù, ṣùgbọ́n ṣá nítorí pé àfẹ́ bí ẹni yẹn ń ṣe dáadáa sí wa, kí ni ká ti gbọ́, àwa fi àwọn ẹ̀tẹ́lẹ̀, àwa máa pa làpálàpá àwọn ọmọ wa. Gbogbo àwọn obìnrin táwọn ọmọ wa bá wà nínú ipò tán ti sọ fún wa, ẹ jẹ́ ká jí gìrì o, torí pé tí nǹkan bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà.
Ká má kanra mọ́ wọn, kí wọ́n lé wọn dànù.
Ká má lé wọn dànù.
Ẹ wò ó, wọn ní ká jẹun apá lẹ́nu, ṣùgbọ́n òfà ọ̀nà fún ni ò jẹ́ àkókò bá wa ṣọ̀rẹ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò tá a gbé wá sórí ètò lónìí. Kódà bẹ́ẹ̀ ṣe rí bọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ rí wípé abiyamọ gidi ni wọ́n, ẹ òye sì yé wọn nípa nǹkan tá à ń gbé yẹ̀wò lónìí. Ṣùgbọ́n kẹ́ ẹ tó máa wá lọ, àmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa?
Ẹ̀yin èèyàn wa lọ́kùnrin àti lóbìnrin, àwa kan wà, iṣẹ́ wa ò gbà wá lákòókò. Ẹ jẹ́ ká ronú ọ̀nà tá a lè fi bá máa keep tab, olóyìnbó ṣe pè é nìyẹn, lórí àwọn ọmọ wa. Tó bá yẹ pé tá a bá wà lọ́nà láàrin ọ̀sẹ̀ yìí, mo ò sí ilé o. Mo dẹ̀ sọ fún ọmọ mi pé kí ló dé tó ń bá àbúrò ẹ̀ jẹ oúnjẹ? Ó wá ní, "Ah, ah, ṣé ẹ rí mi ni?" Mi ò rí, mo kàn sọ tèmi ni o, mo kàn sọ ń tẹ̀mí gbé wá ni. Tá a bá ń keep tab, olóyìnbó ṣe pè, lórí àwọn ọmọ wa, a lè wà lọ́nà jíjìn, ká máa dáàbò bò wọ́n. A lè wà nítòsí. Àdúrà àti iṣẹ́ òní Bíbélì gbà wá níyànjú ká ṣe. Tá a bá ń gbàdúrà fún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ tọ̀. Wọ́n ti wọlé ìwé báyìí, ẹ jẹ́ ká dé ilé ìwé wọn. Ta ni olùkọ́ tó fẹ́ kọ́ wọn? Ta lòun àti ẹjọ́ fẹ́ máa wálé? Ká gba nọ́mbà olùkọ́. Ó sì ń tó burú jù tá a bá tọ́mọ bá tó bá tá aago 8:30, tá a bá pè sọ́mọ yín ti délé ìwé, ẹ bá mi wo ọmọ yín, ṣé kò ṣe bákan bákan, kò fẹ́ jẹun lálẹ́ àná. Kò sí a build ìrẹ́pọ̀ láàrin àwa àti olùkọ́ ni. Láàrin àwa alábàágbélé wa náà, ẹ má jẹ́ ká gbọ́n tí dànù. Ẹ jẹ́ ká máa fi ẹ̀bá ògiri. Ará àdúgbò máa ń tètè mọ̀rọ̀ ju àwa ará ilé lọ. Ẹ jẹ́ ká máa fi ẹ̀bá etí lélẹ̀. Èyí tó wá pa jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa ṣe ọ̀rẹ́ wa. Kò sí ẹgbẹ́ tá a lè ṣe, kò sí èèyàn tá a lè mọ̀ tán lè dàbí àwọn ọmọ wa. Mo rẹ́ni kejì ní gbogbo àwọn ọmọ wa yìí jẹ́. Ẹ jẹ́ ká sọ wọ́n dọ̀rẹ́ wa láti èní lọ, ká mọ ohun tó ń ṣẹlẹ̀ lódòkun. Mo gbàdúrà iná ọmọ ò ní jó ẹnì kankan wa lórúkọ Jésù. Ó ti wá ń ṣẹlẹ̀, ògo wá dé, ẹ̀mí wá pin lórí àwọn ọmọ wa, kò ní ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù. Gbogbo wa la jọ máa jèrè àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí náà dẹ̀ jèrè ara wọn.
Ẹ wo, ẹ ṣé púpọ̀. Ẹ à ní ìjọba ẹ lọ lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò lónìí. Mo mọ̀ pé gbogbo wa náà láti láǹfààní àtẹ̀rí tiwa dì mú, àwọn ọkùnrin àti dé tiwa mú, obìnrin, àwọn ọ̀dọ́, àwọn ọmọdé náà, gbogbo wa pátápátá náà la rí tiwa dì mú. Àwa náà ní ká wá fi ṣe ojú làlákà òfin ṣọ́rí. Wọ́n ní ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́, ṣùgbọ́n ní báyìí ojú là á mú tó. Tó bá ń rí àwọn ìgbésẹ̀ kan tó tako nǹkan tí àwọn òbí ẹ kọ́ ẹ lọ́nà tó tọ́, kò sí tó burú tá a bá pariwo síta. Gẹ́gẹ́ bó ṣe máa ń sọ wípé ká sọ̀rọ̀ sókè gangan náà ló lè wá ìyanjú sí ìṣòro Tá ń là kọjá. Ẹ̀yin tí wàá ti já wípé ẹ ti ṣe sábàbí ẹ̀ látàrí pé bóyá ìgbà tẹ kéré, àìkíyèsára àwọn òbí yín, eléyìí ò sọ wípé kẹ́yìn náà wá sọra yín dẹni ìtanù. Ìyẹn ò tiẹ̀ wá sọ wípé ká tún máa wá sá fún wọn tá a bá mọ̀. Ìgbà ìmọ̀ ní ká pè é, ìyẹn ò dẹ̀ ní ká rẹ̀ fà sẹ́yìn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lóhun gbogbo tá a bá ń ṣe. Àwọn ẹja tó pàdé lórí ètò ìgbéyẹ̀wò lọ́la. Moses Òkunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́jẹ́.
Àti sọ̀rọ̀sọ̀rọ̀.
Àdòpònú ajá tí ń gbó máa tẹ́gùn.
Ṣé bádìí tí ni wọ́n
o, ọmọ àfẹ́gbè bóra.
Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Ààyè iye kìlọ̀kìlọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.